Nollywood Yorùbá movie, Nollywood Yorùbá celebrity, tó ń bá bí yín re, kí wọ́n gbé yín wá ní next month. Wọ́n bá bí yín re, ìkòkò onígbọ́mi kó gbà yín láàrin èmi àti yín. Wọ́n bá bí yín re, tẹ́ sọ pé every month òṣì ẹ fi ń dájọ́ ni, àjọ lẹ fi ń dàbí ẹ rí, àjọ lẹ fi máa fẹ́ máa fi owó wa dá, àbí àjọ ni, àbí káwa ṣiṣẹ́ fún yín, káwa ṣiṣẹ́ lọ, kẹ́yìn wá gbàjọ lóṣooṣù, àbí? Ó di next month, torí wọn lè má gbé yín wá lóṣooṣù. Oṣooṣù èèyàn kankan ní oṣooṣù ni, kò lè má happen. Oṣooṣù ló máa ń gbé yín wá. Ó di next month. Ẹ gbà kẹ́ ẹ lọ fara yín létí. Ẹ̀yin tẹ́ ẹ lórúkọ láàrin yín, tẹ́ ẹ lówó, kẹ́ ẹ lọ fara yín létí, kẹ́ ẹ lọ gbọ́ àwọn colleagues yín láti sìn ín lọ tí yà ń jẹ, tí èyí tí òrówó sanwó school ọmọ ẹ̀, èyí tí yà ń jẹ, èyí tí òrí lè gbé nǹkan tẹ́ bá lè ṣe fún, kẹ́ lọ bẹ̀rẹ̀ sí ṣe fún sí, kẹ́ lọ love ara yín. Ẹ nífẹ̀ẹ́ ara yín. You don't love each other. Ẹ tu, ẹ máa ń tu itọ́ sínú bá, ẹ máa di ẹ̀jẹ̀ sínú, ẹ máa tutọ́ funfun síta. Òun ló pọ̀ láàrin yín, nítorí ẹ lè ṣe ní ìlọsíwájú, nítorí ẹnì kankan yín ò ṣe ní ìlọsíwájú. Tó ń bá bí yín re, Yorùbá Nollywood celebrity, gbogbo yín lẹ̀ ń gbọ́. Ah, máa wọ yín. Ọmọ kò lé níyàn lèmi o. Wàhálà, èmi gan ready. Tẹ́ bá gbé mi lọ sí course, mo ready, ṣùgbọ́n máa wọ yín, máa bá yín lójú jẹ́, máa bójú yín jẹ́, máa bójú yín jẹ́, because mi ò tó yín. Mi ò ní mọ́tò bí mo ṣe wà yìí. Trolley Honda ni mò ń wà, trolley Honda. Ṣé kò yé yín? Mọ́tò tèmi rèé. Mi ò bá yín wa mọ́tò. Mọ́tò ti tèmi lélẹ́yìí. Ṣé ti rí? Ṣé mi kí mo níwo mọ́tò báyìí, mo tún wá ń fún yín lówó? Kò ní bá mi dá fún yín. Yorùbá Nollywood celebrity, tí wọ́n bá tún gbé yín wá ní next month, ẹ ti rí wo mọ́tò tèmi fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, èmi tún wá wá fún yín lówó. Ṣó yẹ kí wù mí fún yín lówó? Ẹ wo mọ́tò ti tèmi. Ṣé rí mọ́tò tèmi ń wà? Mọ́tò ti tèmi nìyí tó máa ń bá mi gbé ọjà tèmi lọ fún customer. Ṣé tí mọ́tò ti tèmi? Tí wọ́n bá gbé yín wá, tí wọ́n bá gbé yín wá ní next month, ẹ ní like ẹ ní like ẹ. Ẹ rí bí máa ṣe ṣayé yín. Ayé yín ò, èmi kúkú mọ̀ tẹ́lẹ̀ pé ayé yín ò jẹ́ nǹkan kan. Ṣé kò yé yín? Torí táyé yín bá wọ̀ tiẹ̀ ní, tó o bá ṣe pé ayé yín jẹ́ worthless, ṣé kò yé yín? Ẹ ní máa wo àwọn colleagues yín kó máa fi wá tọrọ owó, because ayé yín ti wà worthless. Òun lẹ ṣe ń wo àwọn colleagues yín kó máa wá fi wọ́n tọrọ jẹ, kó máa jáde pé bí ń pa wọn. Àbí tí àwa tá à ń lo trolley Honda, ká máa fún àwọn colleagues yín lówó, tẹ́ dẹ̀ lówó, tẹ́ lówó, tẹ́ fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, àbí? Ẹ wo bí bàbá yẹn ṣe ń ké, ẹ wo bí ojú ẹ ṣe rí, ẹ wo bí bàbá yẹn ṣe ń rìn. Ìkà nìyí. Ah, ẹ dẹ̀ máa gbádùn mi bí ẹni tó ń gbádùn sìgá. Ẹ mọ bí òyìnbó ṣe máa ń gbádùn sìgá àmukù, bí ẹ ṣe máa gbádùn ayé mi nìyí. Ó di next month, ó di next month. Ọlọ́run máa ṣọ́ wa jù bẹ́ẹ̀ lọ. Nollywood, Yorùbá Nollywood celebrity, Ọlọ́run á ṣọ́ yín ju next month lọ. Ọlọ́run á dẹ̀ ṣọ́ èmi náà ju next month lọ. Òye yín? Ẹ jẹ́ kán tún wá fi yín tọrọ bá, ẹ wá mọ bó ṣe ń lọ nílé ayé. Torí tẹ bá nífẹ̀ẹ́ ara yín, àṣírí ara yín ẹ máa máa bò mọ́lẹ̀. Ìkan tó ní nínú yín á gbélé dìde. Ẹ lọ wo gbogbo àwọn, kí ló wúkọ ẹ, ẹ lọ wo àwọn ọmọ ìlú mi. Tẹ bá wá sínú UK, ẹ lọ wo àwọn ọmọ India, ẹ lọ wo Pakistan. Wọ́n máa ń gbéra wọn ní, wọn ń tú àṣírí ara wọn. O ò lè mẹ́ni tó lówó láàrin wọn, o ò lè mẹ́ni tó lówó, o ò lè mọ lówó láàrin wọn, torí pé wọ́n á dá sí ni, wọ́n á gbé sókè ni. Eléyà gbélé sókè, eléyà gbélé sókè, eléyà gbélé sókè. Kí ló dé? Kí ló dé? Ẹ jọ wà nínú ibì kan náà, ó dáa. Ẹ jọ wà ní iṣẹ́ kan náà tẹ́jọ́ ń ṣe, láì ṣe pé iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ kan náà. Èdè tó ń bínú ara yín débi pé èdè máa lajú yín lè báyìí títí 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 àfi lọ tọrọ bára.